Ewé yìí ni mo fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Mo wà ní àdúgbò Ọ̀hándò ní Àjàṣẹ́ lórílẹ̀‐èdè Porto Novo, àbí ní àdúgbò Porto Novo ní orílẹ̀‐èdè Benin. Ewé yìí, ewé abiyamọ ni. Àwọn àgbàlagbà ń pè ní ewé ẹmilẹ̀. Mo ti ṣàlàyé lórí ọ̀rọ̀ ewé yìí, ṣùgbọ́n ẹlòmíì ò rí rí. Òun nìyí, ó tiẹ̀ pọ̀ láàrin yìí gan. Màá ní ká dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Tí ọmọ bá ní kòkòrò lára, ẹ já ewé yìí jọ pọ̀, ẹ rí i pé ń soje. Ẹ rí i. Ẹ gún ewé yìí, ẹ gún, ẹ wá fún omi ara rẹ̀. Ẹ máa fi pa ojú kòkòrò ọmọ náà, yóò gbẹ dànù. Ewé yìí, ewé ẹmilẹ̀. Tí ẹ bá ní àrùn ọ́sà, ẹni kó gún ewé yìí, kó sa kó gbẹ, kó pò papọ̀ mọ́ míìkì, lẹ́pìkì ni o, kó máa lò ó, kó máa mú, kó lè máa fi lògì gbígbóná. Lágbára Ọlọ́run, ọ́sà ó di ohun ìgbàgbé, ó dèjì. Bí Ọlọ́run wá fún ewé yìí ní agbára dé, tí ẹ bá ní àrùn ikọ́ asthma, ikọ́ asthma, àbí kéèyàn ní ikọ́ tuberculosis, ikọ́ àwòpọ̀jẹ̀, ẹni kó ṣe ewé yìí lásán. Dúkìá Ọlọ́run ni o, kó ṣe é, kó máa mú, kó máa mú ní gbogbo ìgbà, ikọ́ náà yóò di ohun ìgbàgbé. Ewé yìí. Àwọn ọ̀jọ̀gbọ́n tún máa fi jẹ ẹran màálù, ibẹ̀ ń kọ́ là ń lọ. Ṣùgbọ́n iṣẹ́ ìwòsàn rẹ̀ tí ń ṣe, òun ni mo fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ewé yìí ní agbára, ṣùgbọ́n Ọlọ́run ọba tó dá ewé àti egbò, ó lágbára jù lọ. Ẹ̀yin alábìyamọ, ṣe é kalẹ̀, ẹ jẹ́ káwọn ọmọ yẹn máa lò. Èmi ọmọ yín náà ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. A ti fi nọ́mbà wo là á fi kàn sí ní tá a fi bá ní sọ̀rọ̀ lórí ẹ̀rọ agbágbé. Ẹ̀yà mú gègé rẹ̀ kọ̀ọ̀kan lẹ̀: +234 8032983298. Ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 54651928. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ́ lẹ̀. Ire.